Of Lagos.
A ti sọ̀rọ̀ kíkẹ́ yìí sí. Lọ́jọ́ pé bolóbelebelebele òun nìkan lẹ́nu ẹ̀ mú.
Gbogbo wàhálà ló kóra rẹ̀ sí, bẹ́ẹ̀nu rẹ̀ bá mú ẹnu ẹlẹ́ ará yòókù náà mú, kì í sóun ló kó àjọ, kò lè mọ̀ jàgàba ní gbogbo ìgbàlẹ̀ alórí. Kí ni ìṣòro ayé rẹ̀?
Ó tiẹ̀ yẹ kọ́mọ̀ pàwọ́ àyà méjèèjì ọ̀gbádùn.
Níbo ń bẹ̀? Níbo ń bá lòun yọ ọmọ àṣà, á sọ fún páwọ̀ àyà àṣà náà ń bẹ́ ń bì.
Bẹ́ẹ̀ni.
Kó kóra dáadáa rẹ̀ sọ́hùn. Ẹ wo ọ̀nà tí ń gbà lọ rèé ìyájà rèé, á tún lè sèmi, kò ní jáse mọ́.
Pàdé òní o. Àmín àmín. Ọ̀gẹ̀dẹ̀ tí mo ní ọba mi.
Wọn gbàgbé, wọn bá yín bẹ̀.
Bá ń bẹ́ o.
Wọ́n bẹ̀ wọ́n. Láti bẹ́ẹ̀ wọ́n gbé ránṣẹ́. Ẹ kílé o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o.
Ó jàre.
Màmá, ìyá lórí ṣàkúnlẹ̀ bọ̀ mi. Káyọ̀dé Timothy ló ní káfẹ́ yìí kọ́gbọ́n. Ó ní ẹ̀pẹ́ abiyamọ kọ́ ní ìjà mi o. Màmá, ó ní ẹ̀pẹ́ abiyamọ kọ́ ní ìjà mi o. Màmá, màmá lórí ìṣàkúnlẹ̀ bọ̀ mi. Olóyún mi fóṣù mẹ́sàn-án.
Yóò bínú báyìí pé yóò mú sọ wọn sí ọ. Dákun ọ̀rẹ́ mi, bó ti ràn mí lọ́wọ́ lọ́tùnla ni nípa èṣù, dákun ọ̀rẹ́ mi.
Àjílé, ṣó o fẹ́ pa mí? Méjì tí mo yá ọ, ò tí ì dá padà. O tún ní ìyá ọ lẹ́yọ̀ kan sí. Èmi ò ní tí ń yá o.
Àṣàkẹ́, pípa bíi bò mébí kò fi bò mí láṣìírí ni.
Àjílé, bíbí wo náà ṣe gba èṣù tiẹ̀ ni. Èmi ò ní tí ń yá.
Ọ̀rẹ́ mi kò sì wá mọ̀ wo ìwọ nìkan báyìí lórí àṣírí tí mo ní. Kò kàn fi bò mí láṣìírí, mọ́ dáṣìírí èmi ò tú lọ́tùnla.
Ẹ dákun, bí n bá wá yẹ nígbò ló dá padà.
Mébí bó bá ti dọ́wọ́ mi náà ní ìdàpadà fún ọ. Dákun ọ̀rẹ́ mi. Dákun kékeré mi kó wọlé kó jẹun.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Àṣàkẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Wàá kí ọ̀rẹ́ rẹ̀.
Àwọn ní iwájú ló fi wá wà láfíà.
Òkú wa ni.
Aya mi, bákan náà ni.
Àṣàkẹ́.
Mo rí ọ náà.
Ó jẹun.
Mo ṣe
Jẹ́ ẹ̀sìn ọ̀rẹ́ mi.
Mo ṣe lọ.
Àṣàkẹ́, ó ṣeun o.
Àjílé.
Dákun, mo gbọ́ pé fún oúnjẹ lọ rẹ̀.
Tó jẹ́ ń bẹ́ẹ̀ lé mi.
Oúnjẹ tẹ́ ẹ rà sínú ilé, mébé mi kàn ń tán ni. Ó kàn ń fi lọ́nà ni ẹ tún wá ní bákan náà ni. Ẹ wò baálé mi, kí ni ìsín gbà fúnra sí.
Yóò sì gboko aláwo lọ. Àbí gbòjò bá ń kọjá, tí gbẹ̀rún ń kọjá, táwa ní ká díje èso, ká dísà ejò kó ṣe pépépé, ńjọ́ ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó tó jáde. Àbí ń gbò lọ fẹ́ kẹ́mi gan jẹun ọmọ sí láyé mi, bó ṣe tó gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ yìí, kọ́mọ̀ wá sọ́nà àbáyọ kankan. Wo tètè gbégbèsè ni o.
Ìyá mi, mo gbọ́, ẹ ṣeun. Èmi náà ò ṣe ìgbésẹ̀ lórí ń tẹ́ wí.
Mọ́jì ò pẹ́ o.
Ẹ ṣeun ìyá mi.
Mọ́jì ò pẹ́ o. Bẹ́ẹ̀ bá ti pẹ́ lórí ìgbésẹ̀.
Kọ́ níjà mi o.
Ṣáájú.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ohun tá a ṣe lánàá.
Nígbà mo wá ń bọ́ sọ̀rọ̀ látàárọ̀. Ṣé kọ̀ọ̀kan ni? Ṣé bá ṣe máa wò rèé? Táyé wo fi ta tán? Àbọ̀ ọmọ pàgbà là ń dà yìí ni. À ń ta wa ń yí lójú kan náà. Ṣé bá ṣe máa wò rèé?
Ẹ̀yin sófo sọrí ọ̀rọ̀ yìí mo ti ń rò ó ti tọ́jọ́ mẹ́ta tó ti ń tawọ́ tasẹ̀ báyìí nínú mi tí wọ́n ń bára wọn wọ̀dì mú. Mo ronú pé wọ́n bí mi lé ọgbọ́n, wọ́n wò mí lóde ìmọ̀ràn, sọ́gbọ́n ní ìgbẹ́ ni àbí mọ̀ràn ni wọ́n ní ìmọ̀. Ṣùgbọ́n láti ìgbà tí mi àti ẹ ti jọ ń rìn bíràwọ̀ wọ̀ bára wa mo ní kò yé mi, torí pé láti ìgbà náà mo kàsárì pé bí n bá tábà yọ ọkọ̀ gini, bá a bá kójọba yóò túká. Mo wá wò pé sẹ́sẹ̀ rẹ ọ̀dà ni àbẹ́lẹ́ ẹsẹ̀ òsì ló gbé dọ́dọ̀ mi, àbẹ́sẹ̀ rẹ ọ̀dà àbí kò da afẹ́sẹ̀ rẹ fúnra rẹ ló fi wá fi tiẹ̀ kó bá tèmi.
Kò ṣáájú kù, ìgbàgbé ló ṣe ọ́. Tí gbàgbé ọba ṣe ọ́ ni ò ní máa wí kàtàkàtà ń gbòòrò ẹnu báyìí. Ìwọ tó yẹ pé gbà mọ pàdé rẹ bọ́ yóò ti gbàgbé lọ́nà ẹ̀bù, aṣọ rẹ máa ń fàyà ń wájú báyìí ni. Ìgbọ́ ó sì mọ̀ mí lọ́ ń wọrú aṣọ báyìí.
Aṣọ yẹn kò sọ̀rọ̀ débẹ̀ wọn.
Ìwọ lọ tẹná wọ̀rọ̀.
Ọ̀rọ̀ adé aṣọ ọ̀rọ̀ jẹ́ aṣọ ọ̀rọ̀ mi.
Sórí ní tí mo wá bá wa gangan ní pé bí mo ṣe wá wò bí gbèsè ayé wa ṣe rí, Kò dùn mọ́ mi. Má wò pé rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nù ìlú wa yìí tó di pé àwọn omidan ń kú léra wọn tí wọ́n ń kú léra wọn yìí, wọ́n á wò pé àwọn ò ṣe mú àǹfààní kan ká lò ó ká fi rówó sápò.
Wọn àwọ̀ sófo kí lọ́kàn wá pẹ̀lú omidan tí ń kú? Ṣé ká wá sọ pé kọ́mídé ó mọ̀ kú mọ́ káwọ́ mọ̀ kú?
Sádíkù, lu ọpọlọ, lu ọpọlọ, lu ọpọlọ. Torí ọpọlọ ni mo gbé kalẹ̀ tí mo fẹ́ ká lò yìí. Torí báwọn omidan ṣe ń kú, àwọ̀ wàá ṣe bí ẹni páwà ní agbára kan tó yẹ pé tá a bá ti fún àwọn obìnrin wọn ò ní kú mọ́, a sì mọ gbowó sápò.
Bí ògùn àìkú. Bí ògùn àìkú.
Tí a bá ti ń ṣe oògùn àìkú fún wọn, ó jẹ́ kọ̀jẹ́ kó wọ́sà àti dápò tiwa, àwa náà sóríire nù.
Sófò sọrí tí ayé yọ ọba parẹ́, ọwọ́ rẹ ni ó ti parẹ́. Torí pé mo mọ̀ yìí pé àwọn ọpọlọ bíi jìbìtì, àwọn ọpọlọ oríṣiríṣi ó kún ọpọlọ rẹ, Ọlọ́run ló fi ọ́ tì mí.
Bẹ́ẹ̀ni,
Sọ wá rí ètò wí ọ̀nà ọ̀là ni o, bá a ṣe lówó lọ́wọ́ náà jù bá ń lọ. Ọmọ pé wọ́n bá ti mú àwọn tí à ń gbowó lọ́wọ́ wọn, tá à ń gba gbogbo rẹ̀, tá a bá ti ń da méjì báyìí, ọ̀làdẹ̀nù.
bí ojú bá wá yẹjú kó wọ́n mọ́ yẹ. Lọ́dà a gbọ́dọ̀ dára wa o.
Gbọ́dọ̀ dára wá jẹ́ àgọ́dọ̀ dára wá.
Ẹ bá dalẹ̀, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ.
Ó ti di múlẹ̀. Ó ti di múlẹ̀.
Ẹ ó di mùlẹ̀ o, ó di mùlẹ̀ o.
Ó ti di múlẹ̀. Tójú bá yẹjú.
Ó wọ̀.
Kò ní jẹ́ mi o.
Tí ò bá nídìí ẹrẹ́jà lókè yẹ̀pẹ̀.
Ọ̀rẹ́ mi ló ní ìṣòro ráńpẹ́ kan ni mo fi wá ní kí n tọ̀ yín wá.
Kí lórúkọ tí yín o?
Àdìó ni bàbá.
Àdìó. Ẹ bá ti dì í sójú kan, ẹ kó sórí yín, yóò wá máa hó. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ohun tí ò lè ọwọ́ bẹ̀rẹ̀. Ẹ bí wọ́n ti ń fọ́ ọgbọ́, èmi ti ń fọ́ ọgbọ́, olùwọ́n lọ́tún, ọlọ́kànlá ló sì, àwọn tó ń fọ́ ìta ọ̀run, ilé ọ̀gbẹ́ ọgbọ́. Tí a bá fẹ́ mọ owó gbé àríyìn, bá mọ ẹlẹ́sìn àrùn. Ìdàndán látọ̀pá lẹ̀ dífá fún wọn lóde ìlú ńlá níbi wọ́n gbé bí olú lọ́mọ. Ọ̀rọ̀ rẹ fúyẹ́, ọ̀rọ̀ rẹ fúyẹ́. Ìyá rẹ yìí ń bẹ láyé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó o ṣe ń lọ ilé yìí, ó ń lọ rèé náà ìyá rẹ ni. Ọ̀nà tààrà bí ẹni tó mọ̀ rí. Ọgbọ́n báwọn ohun tó lè yá fi ìṣòro rẹ nù.
Àmọ́ kinní kan ò tí ì yé mi. Ẹ má parọ́. Ṣé bàbá wo ni ìyá mi yín ló ṣe wá ni? Àbí bó ló ti á jẹ́ tó fi wá dogun ní bàbá mi ni a lè là.
Aya mi Àjílé, bàbá wo ò fi yé mi pé ìyá mi ló ṣe mí. Ìtàn sọ fún mi ni wípé bí n bá ná ìyá mi, n ò lè la.
Ọ̀rọ̀ eléyìí lágbára o, ó gbẹnu tán wípé kó lọ ná ìyá tó bí ẹ lọ́mọ, ìyá tó dẹ̀jẹ̀ sí ẹ lójú. Ká tó bọ̀sibọ́sí ọmọ tó nà ìyá rẹ̀, ọmọ tó bá dánrú ẹ̀ wò, òṣì ó tan ọmọ ọ̀hún láti orí rẹ̀ títí dé ìran ìrandíran. Má dánrú ẹ̀ wò.
O ṣeun. Láyé mi lè dán o. Kí n wà báyìí, ó pé mi ju kí n lọ rèé ná ìyá mi, ìyá tó bí mi lọ́mọ. Nígbà tọ́rọ̀ náà rú mi lójú, mo ní n dọ́dọ̀ rẹ̀. Kí n fi tó ọ létí. O ṣeun ọ̀rẹ́ mi.
Irú èyí ń bọ̀ látàárọ̀. Ẹ dákun, kì í ṣègùn. Bẹ́lẹ́dùn ọ̀bá lọ́wọ́ sí i, Ifá ò ní ní kí ẹ nà ìyá yín. Dákun, mọ́jọ́ nira fún ọ láti ṣe. Baálé mi, dákun.
Àjílé aya mi, kí n lọ rèé ná ìyá mi.
Baálé mi. Ifá ló wí bẹ́ẹ̀, baálé mi.
Mo ti gbọ́.
Àṣàkẹ́, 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 ah, mo sá ń wò pé ilé dọ́ọ̀mọ̀ tì dákun ọmọ tó bí ijọ́ mẹ́ta.
Èmi ẹ̀sẹ̀ dé láti lódì kejì ni bàbá.
Àṣàkẹ́, mo sá ń wò pé àbíwọ̀ kọ́ mò ń wò lọ wájú yìí ni, ṣé wàá sí ọmọ ni àkójọ mẹ́ta. Ọgbọ́n wo wá lọ dá sí tó jẹ́ pé ikú ọ̀wọ̀wọ̀ tí ń pa àwọn omidan wá fi ríwọ́ mú.
Mo ẹ̀sẹ̀ dé láti lódì kejì ni bàbá.
Àbájọ èyí ni wọ́n wá ṣàlàyé fún ọ pé èyí tí ń ṣẹlẹ̀ rèé.
Mo sì sọ pé kí n máa padà síbi tí mo ti ń bọ̀ ní bàbá.
Dúnbi òde o ò lè padà mọ́, ibi wọ́n forí rẹ̀ sọ rèé. Sórí orí tí ó gbé ni ní gbáláwo rẹ kò ní, sórí ọ̀nà àbáyọ ti wà. Sórí ọ̀rẹ́ mi Sádíkù, òun gangan ni bàbá mú kú mọ́lẹ̀, iní ń ṣe oògùn fáwọn èèyàn. Sórí àwọn tí ń ṣe oògùn fún, tó bá ti ṣe fún wọn báyìí, wọn ò tún kú mọ́. Ìwọ ò ní kú mọ́. Bó bá ti délé, kó wá sọ fún ìyá àgbà wípé ọ̀nà àbáyọ ti wà o. Sórí tí n bá ti mú ọ sọ́dọ̀ Sádíkù, bó bá jẹ́ ẹran ló ní kẹ́ ẹ mú wá, ẹ mú ẹran wá. Bó bá sì jówó ló ní kẹ́ ẹ mú wá, ẹ mówó wá. Sórí tẹ́ ẹ bá ti ṣèyún, kò síkú kankan lójú ẹ mọ́.
Bàbá, ní tó bá ti yá kàn pẹ́ mọ́, gbélé mú mi dọ́dọ̀ bàbá.
Ó ti ṣe tán, ó ti ṣe tán lẹ́nu sí i. Ọbẹ̀ rú ikú ọmọdé yìí o, ikú rẹ kò sì rí pọ̀, ikú ò ní pè mí àti ẹ, àrò ò ní ṣe wá. Sọ wá rí bó ṣe yàn, àdúrà kan tó wà mọ́ gbà báyìí ni pé bá a ṣe ń lọ ẹ̀ kọ́ ló ń já bá Sádíkù lé. Tá a bá ti bá lé, ọ̀rọ̀ ẹ ti dayọ̀, ó yá tẹ̀lé mi. Má tẹ̀lé mi.
Abiyamọ kọ́ ní ìjà ni o.
Irọ́ rẹ̀ ń kú o.
Màmá.
Kí ló dé?
Ìyá mi, ọkọ mi náà kúkú ni.
Màmá lórí ìṣàkúnlẹ̀ bọ̀.
Ẹbí àwa là ní owó kó gbogbo àwo lọ. Ó sì ti wọ́kọ̀ kejì nísìnyí, ó sì gbogbo àwo lọ. Tí bàbá wa ní àṣẹ gan-an lọkọ mi báyà lóun ò lè ṣe.
Kí ni nǹkan tó wà mí?
Bàbá owó kan ni ó na ìyá rẹ̀ náà ni. Pé bó bá ti na ìyá rẹ̀ tán o. Ṣé ti
Ó yé mi, ó yé mi pé ó ti na ìyá ẹ̀ báyìí. Ṣé ọmọ agbẹ́gbẹ́ ẹkún? Ọmọ agbẹ́ tí ń ṣe yé? Ọmọ agbẹ́ àgbẹ̀ kíkẹ́ ìyá kan rẹ̀.
Ìyá mi, ẹ dákun. Ẹ ṣáà bá ń bẹ̀.
Tó
Ẹ bá ń bẹ̀ ni kó tiẹ̀ ṣe tí bàbá Fani ó ṣe.
mo lọ ọmọ agbẹ́gbẹ́ ẹkún.
Ìyá mi, ìyá mi, ìyá mi tó kú ní sí ìyá mi,
Ọ̀hún epo àbẹ́ ìrówó rà. Ǹdẹ́ máa relé, yẹnu rẹ̀ ó dùn délé.
ìyá mi, ìyá mi o.
Kò lù kíni tí ó lù tí ó tún mú mi sí.
Àti bẹ́ẹ̀ débẹ̀, Elédùà níwọ̀ náà soríire nù, o kú mọ́, ikú ẹ̀ pẹ̀tà lójú wọn. Ibẹ̀ náà ládé, ibẹ̀ ládé, ìwọ ọ̀ya dúbà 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 dúbà. Bàbá Sádíkù ẹ̀kọ́ ọkọ̀ òkè, àwo ńlá, àwo ńlá jáde o.
Èmi nu o, mò ń bá ọ, mò ń bọ̀ wà àlùjànnú sọ̀rọ̀ lọ́wọ́.
Òun ká àwọn bàbá rẹ, wọ́n ń jẹ́ ní gbẹ̀sán gbẹ̀wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá mọ̀ bọ́ ta, mọ̀ bọ́ ta, mọ̀ bọ́ ta. Àwo àwo lóde, àwo ńlá. Àwo dé. Yéé! Bàbá wo, bàbá wo, bàbá wo, ẹ̀rọ, ẹ̀rọ. Bàbá wo, ọmọ yìí ni mo mú wá. Ó lóun ọ̀fẹ́ kú. Ó nítorí pé kí ni? Sádíkù ń bẹ ń kalẹ̀ níbi tí tè ń dekú mọ́lẹ̀ lọ́ba ní àmọ́ bọ̀.
Kò fẹ́ kú. Kò fẹ́ kú. Kí ló kọ rẹ̀?
Àṣàkẹ́ ni bàbá.
Àṣà. Ó sì ti ṣàlàyé fún ọ dáadáa. Ó ti ṣàlàyé fún ọ dáadáa. Sófó. Wàá máa lọ ọkọ lọ jáwọn ìwé yòókù, èmi ó parí ètò.
Mo ti sọ fún un, bó bá jẹ́ wúrẹ́ ni ọ̀rọ̀ ìgbà yóò mú wá, bó sì jówó náà ni yóò mú wá. Bójú bá yẹjú kó wọ́n bá yẹ ṣe tí bàbá bá ní o ṣe o, ò ní dààmú o.
Ọmọ ilé yẹ. Kí ló kọ rẹ̀?
Àṣàkẹ́ ni bàbá.
Àṣàkẹ́. Ó kú mọ́. Ó kú mọ́. Mọ́ bọ̀ o. Kí lèyí?
Ọ̀gẹ̀dẹ̀ ni bàbá.
Ọ̀gẹ̀dẹ̀. Ara ó dè ọ́. Ara ó dè ọ́. Ara ó dè ọ́ gbà lọ́wọ́ mi. Àbúrò. Ọ jẹ ọ̀gẹ̀dẹ̀ yìí. Ọ wá ṣẹ̀ṣẹ̀ gba ọ̀gẹ̀dẹ̀. Sóyí ọ.
Kò yé mi bàbá.
Ṣé bóbìnrin ni ọ́? Ọ̀gẹ̀dẹ̀ abo yìí ọ jẹ̀yún. Ọ wá ṣẹ̀ṣẹ̀ gba ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ akọ.
Akọ àtabo òun láfi parí oògùn àìkú.
Bàbá,
Kò yí ọ. Ọ̀gẹ̀dẹ̀ ilé yìí ọ̀lọ́jẹ̀ ọ wàá gbọ́ ọ̀gẹ̀dẹ̀ kejì inú ilé, ìyún ò ní ọ papọ̀ mọ́ra wọn tó fi ní kú mọ́. Àbọ̀ fẹ́ kú?
ara mi ò fẹ́ kú bàbá.
Ó fẹ́ kú? Ọ̀yà tẹ̀lé mi. Ẹ wá lọ gbọ̀gẹ̀dẹ̀ kejì inú ilé. Ọgbọ́n.
Ọkọ mi, ṣé dáadáa ni? Ẹ̀ǹlẹ́ wọn kújọ́ mẹ́ta, ọkọ rẹ ńkọ́? Tí ò sí.
Ìyá mi, ẹ̀yin mọ̀ mo wá rí.
Ṣé àwa wọlé?
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ àmọ̀ tí rọ́nà àbáyọ. Àmọ́ ń ṣe lọ́kọ mi wá fárígá báyìí. Ó lóun ò ní ṣe. Ẹ dákun ìyá mi, ẹ bá ń bẹ̀ ẹ́. Ẹ bá ń bẹ̀ ẹ́ kó ṣe tí bàbá Fá ní a ṣe.
Dúró àjílé, tí n bá gbọ́ dáadáa. Ó ní ẹ ti jáde lórí ọ̀rọ̀ gbogbo àìṣedéédé ọkọ rẹ yìí.
A ti rí ìyá mi. Àmọ́ ọkọ mi báyìí ó fárígá ni, ó lóun ò ní ṣe tí bàbá Fá ní a. Ìyá mi, ẹ dákun, ìyá mi ẹ̀ mọ̀ ní sórí. Ìyá mi, ẹ dákun, ẹ bá ń bọkọ mi, ẹni kó ṣe tí bàbá Fá ní ó ṣe.
Dìde, dìde, dúró ná, dìde. Lálàyé rẹ bá yé mi dáadáa. Àdìó ti jáde sọ̀rọ̀ ara rẹ̀.
Bẹ́ẹ̀ni ìyá mi, a jáde.
Wọ́n sì ti sọ nǹkan fún un pé kó ṣe é.
Bẹ́ẹ̀ni ìyá mi, a ti jáde. Kódà ní tí bàbá Fá ní ó ṣe báyìí, ó ṣe tó pọ̀ o. Àmọ́ ó ṣe lọ́kọ mi sàn fárígá báyìí, ó lóun ní tó ń ṣe. Ẹ dákun ìyá mi, ẹ bá ń bẹ̀ ẹ́.
Ní sùúrù náà. Dúró àjílé, ṣé n tí wọ́n ní ó ṣeun? Ó lọ́wọ́ kan ẹ̀mí èèyàn nú, yóò lo ẹ̀mí èèyàn kó tó rọ́nà àbáyọ.
Pín pín.
Kì í sì ṣe pé bóyá ẹ̀yà ara èèyàn kan wà nù tí wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fún un. Yóò ṣe yọ̀ dára sí i.
Mo ṣe ìyá mi.
Ọ̀nà bó lọ ń gbà lọ? Ṣẹlẹ̀ náà lọ ń lọ?
Bẹ́ẹ̀ni ìyá mi.
Ọ̀nà àyín lèmi ń lọ. Ọ̀ sì dúró ọjà kankan tó lọ.
Irọ́ yìí jẹ̀kọ́, ẹ sábà ń bẹ̀ ìyá mi, ẹ bá ń bẹ̀ kókó ṣàṣe nǹkan.
Àní yóò ṣe yọ̀ dára sí i.
Ìyá mi.
Ẹbí mi mo bí nǹkan mi. Wọ́n wá gbọ́ ọmọ mi nínú mọ́tò bá sọ gidi ọ̀rọ̀.
Abiyamọ kọ́ ní ìjà ni o.
Gbọ́, kí ni babaláwo ní kó ṣe lórí ọ̀rọ̀ ayé rẹ̀, káyé rẹ̀ ó fi dáa, káyé rẹ̀ ó fi nítumọ̀, tó kúrò láwùjọ olòṣì tí wọn náà máa jẹ láwùjọ olówó, tí gbogbo àìṣedéédé inú ayé rẹ̀ ó lọ sí òkun ìgbàgbé tí ó dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ, tí wọn náà wà nínú ọlá tó wà náà dùnú, tó ọkọ̀ jálẹ̀ tó lóòní ṣe o? Kí ni nǹkan o?
Wọ́n ní ṣe nǹkan kan ìyá mi.
Wọn ò ní kí wọ́n ṣe nǹkan kan, Àdìó. Babaláwo sọ fún ọ pé kó o ṣe nǹkan tọ́rọ̀ ayé rẹ̀ ó fi nítumọ̀.
Ìyá mi, àjìlé ti dọ́dọ̀
Èmi ò fẹ́ mọ́ o, ìfẹ́ mẹni tó dọ́dọ̀ mi. Àníṣe kí ni wọ́n ní kó o ṣe tó ọ̀fà akẹ́kọ̀ọ́ rí tó lóòní ṣe?
ìyá mi, nǹkan ni kì í ṣe. Mi lè ṣe é.
O ò lè ṣe é. Ṣé ní tí wọ́n ní kó o ṣe o, oògùn owó ni?
Rárá o ìyá mi,
Wọ́n ní kó o lo èèyàn kó o fi ṣe.
kò rí bẹ́ẹ̀ o ìyá mi,
Wọ́n ní kó o múnú nǹkan ẹ̀yà ara rẹ kó o fi ṣe.
kò rí bẹ́ẹ̀ ìyá mi.
Ìyàwó rẹ wọ́n ní kó o lò kó o fi ṣe.
Rárá o.
Mo bí ọ ni.
Ìyá mi, ṣe fẹ́ gbọ́, n ò lè ṣe é.
Tí màmá bá wí tó wọ́n rùn kí ó máa gbárùn ni.
Bàbá o, bàbá o,
Èpè abiyamọ kò ní já mi o.
mo ti wọnú ilé, mo wá ń gbóhùn yín lẹ́kùlé, mo ṣe mọ̀ pé kùlé lẹ́wà.
Bẹ́ẹ̀ni, àwọn nǹkan ọ̀sìn mi ni mo wá fún lóúnjẹ. Àwọn ni mò ń mójútó nísìnyí torí n ò lè wọgbó dáadáa mọ́. Bí n bá ti jí, n ó fún wa lóúnjẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bọ́ bá dọwọ́ ọ̀rọ̀lẹ́, n ó tún yọjú sí wọn. Bí bẹ́ẹ̀ kọ́, iwájú ìta mi lọ́ọ̀bà mi tí n ó rárá máa gbatẹ́gùn.
Bàbá, ara ti rárá gbá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀kútọ̀.
Ẹ̀yin náà mo wá rí. Ẹ dákun, mo fẹ́ mọ irú èèyàn tí ìyá mi jẹ́ àti ìhà tán kọ sí mi.
Òdòlúgbòkú, ìwọ ń béèrè èèyàn tí ìyá rẹ jẹ ní bó ṣe dàgbà tó yìí, ṣé aròbó ni ọ́ ni? Ní ìyá rẹ, abiyamọ ni, abiyamọ ni. Ìyá rẹ nígbà náà lọ́hùn. Gẹ́gẹ́ bí tí mò ń bọ̀, kákárí bọnú ọ̀tánràn tí ń ṣe ni. Lóòótọ́ àmúwọ́ ọlọ́ọ̀ni, kì í ṣe pé ó wù ọ́. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ti délẹ̀, èèyàn gbà fọlọ́ náà ni. Ta ni ó wí pé ẹni tí èèyàn jọ ń jẹ, tí jọ ń mu, tí jọ ń sùn, tí jọ ń jí, kọ́kàn ṣàdédé kó fò sánlẹ̀ kó dẹni tá a rí mọ́. Ìbànújẹ́ ọkàn lọ́jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni ọkọ̀ pa ọkọ̀ ni ó gbé. Ọ̀rẹ́ mi, bóbìnrin bá kọ ni obìnrin là fẹ́.
Kìí ṣe pé ó ṣe ìranù, kìí ṣe pé ó ṣe sìnà, eléyìí kìí ṣe pọ́kọ̀. Elédùà ló mú ọ̀dọ̀. Wá ìmẹ́ kékeré kan, má sọ̀rọ̀ ààrẹ dọ̀dá sùn dáǹdé. Ìrònú ètò ìṣe yìí ọ̀dà.
Kò ṣeun, mo dúpẹ́. Àṣé lóòótọ́ tí wọ́n sọ, àṣé lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n ní wọ́n ṣe bí ìyá ò lè jọyà, wọ́n ṣe bí bàbá ò ní lè jọ bàbá. Àṣé kò sóbìnrin tó lè dàbí obìnrin tó jáyò ni. Ọgbọ́n ọkàn ní kínní yìí tó jẹ́ pé kì í jẹ́ kí èèyàn ó sùn, kì í jẹ́ èèyàn ó wò, kì í jẹ́ èèyàn ó sùn, kì í jẹ́ èèyàn ó wò. Kélédùà ó má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́nì kankan, àtẹni àmọ́ àtẹni tá a mọ̀.
Àṣẹ ètò sì ti wáyé náà, Ọlọ́run kò má bẹ́ẹ̀.
Látijọ́ tí ó ti wá fi mí lẹ̀ tó ti lọ náà, n ò rẹ́ni bí ẹni, n ò réèyàn bí èèyàn, n ò róbìnrin tó rẹwà, tó níwà, tó lẹ́wà, tó wù mí. Wọn ò wù mí, n sì lè fẹ́ni tí ò wù mí sáyà.
Ẹ̀yin, ó yé mi.
Ọkàn mi ò kó.
Bọ́kùnrin gidi ṣe é ṣe nù, ọkùnrin tó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ tọkàntọkàn. Lóòótọ́ ni yóò jọ pé gbogbo obìnrin tí ń bẹ láyé yìí kò dáa tó ètò òun fẹ́ ni, torí ẹni ọkàn rẹ̀ yàn ni. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, ibi ọlọ kìí ṣe ibi tá a tún pàdé ara ẹni, kìí ṣe tó dánìnà kó wọ́n pẹ̀lú rẹ̀. Wòmí àfiwé lórí ò lè rí òun gangan mọ́, kọ́kọ́ mọ́kàn kú òun bẹ́ẹ̀. Ìmí ìtọ́ ọba fẹ́ ń ló tún máa dọ́gbọ́n títí tí wàá rẹ̀ ó fi mọ́ ọ là. O ní òkú gbogbo eléyìí kúrò lọ́dọ̀ rẹ̀, ní òkú gbogbo eléyìí kúrò lọ́kàn rẹ̀. Ọ̀rẹ́ mi dákun, ò ní wáyé asán, ṣe pẹ̀lẹ́, ìrònú mọ̀jẹ̀ ọ̀sọ́ di bá mi wóbìnrin tí ọmọ pata sí ọ lẹ́nu. Dákun torí Ọlọ́run.
Bàbá káwé lu àásù ìnira láàlẹ́ fẹ́ mu ọ̀yà èébù èébù ní ẹ̀rọ náà bù. Ìyá yìí dà, ọ̀yà pè é
Wọ́n wà lágbára. Ṣé kí n fọṣẹ mọ́?
wọ́n ẹ̀ pé fọṣẹ kò. Òun dáa.
Baálé mi, mo bá yín wọ nǹkan tẹ́ jẹ náà ni.
Òbí mo sọ fún ọ pé ọmọ ṣe wàhálà. Mo ní ọmọ ṣe wàhálà pẹ̀lú òkú tó wà yìí.
Baálé mi, ẹ sábà ń gbàdúrà kélédùà sọ mi láyọ̀ àtàlàáfíà.
Wọ́n sọ̀ láyọ̀.
Àmín.
Ó rí ohun tí yóò wà nù rẹ̀ yìí, oyún tó wà nù rẹ̀ yìí. Tó o bá bí tó sọ̀ láyọ̀, tó o bá fi bọ́kùnrin làǹtìlanti, wọ́n kẹ́ wọ́n sì kẹ́ wọ̀ náà.
Elédùà lè jẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi.
Máa gbọ́dọ̀ yẹ ìyá rò púpọ̀ nígbà gbọ́dọ̀ yẹ gbogbo nǹkan bá fẹ́ wọn sọ.
Ó dà, mo ti gbọ́. Elédùà lè jẹ́ ṣe fún mi.
Àṣẹ.
Ẹ ṣé baálé mi. Baálé mi, ẹ jẹ́ máa yín bí mo fẹ́ máa jẹ wá.
Ní sùúrù
Owó wẹ́rẹ́ lọ gbọ́.
ọgbọ́n rẹ̀ mi, ẹ má wulẹ̀ jẹ́ àdúró ń bì mọ́, ẹ jẹ́ àkúkú kọrí lè yá àbíyè báyìí.
Ọ̀yà ẹ má ṣàfihàn.
Kàn sí ewu kankan sí ọ.
Láyọ̀ lágbọ̀.
Ẹni tí ò rí bí ahun gan wẹ̀. Ọ̀rẹ́ mi, a kú oríire. Ó ti bímọ làǹtìlanti, ọkùnrin ni. Ọmọ táwọn yìí máa jọ ọ lódúdú họhọ sórí bó ṣe máa sojú kankankankan bẹ́ẹ̀ lójú tiẹ̀ mo ní ayé ti jẹ́ èdè mẹ́mẹ́ ní bọ̀ sá lọ tó máa fi jọ ọ̀yàn báyìí nínú ẹ̀jẹ̀. Ẹ gbà mí, ẹ gbà mí, yé yé, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah, kí ló dé? Ẹ gbà mí, ẹ dẹ́kun, ta ní ìbẹ́ ládùúgbò? Ah, ṣé bí nǹkan ayọ̀ ni mo sọ fún ọ? Awo ká yóò pè fún awo awo, àníyàwó rẹ bímọ. Mo lọ mẹ́ àméjèèjì lọ́wọ́ à. Ẹ dẹ́kun, ta ló wà ní tani?
Ọkọ mi, látìgbà tí bàbá rẹ̀ ti ṣe bó ṣiṣẹ́ tó ti kú ni mo ti ní lọ́kàn pé màá tọ́jú rẹ̀, wàá di irú dìgbà fún mi.
Àṣẹ.
Ọkọ mi.
Àṣẹ. Èmi náà di
Àṣẹ ọkọ mi.
ìgbé mi náà kọ́lé ńlá fún yín.
Ah! Ó ṣe mi ọkọ mi Àdìó, ó ṣe ọkọ mi, ó di ńlá.
Ní àbábí amọ́tọ́. Ìbéèrè tí mo bí ọ, ìwọ fúnra rẹ ni o sì dájọ́ ohun tó o béèrè lọ́wọ́ mi.
Bàbá,
Dákun, kínìdí tó fi ń béèrè irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀?
ṣérú ìyá bẹ́ẹ̀ ló yẹ kéèyàn mú àtòrí kó fi lù?
Ah! Èdè ọmọ nídìí ọ.
Ayé ọmọ ní iye sọ̀rọ̀ rẹ̀, ọmọ ọmọ ní nàwọ́ náà. Kí ló dé?
Àṣẹ bàbá.
Èmi lóru ní ìyá tó bí ni tọ́dẹ̀jẹ̀ lé ni lórí, tó fún ni lọ́yàn mú, tó sì tọ́jú rẹ tó fi dàgbà tó báyìí, tí ọ̀fọwọ́ rẹ jóná, tí ọ̀fẹsẹ̀ rẹ jóná, ó ṣe jẹ mọ́rọ̀ ẹ̀gbà. Jẹ́ bí ọmọ èrè kan, ṣé wọ́n pè ìyá rẹ lájẹ ni àbíbò?
Bàbá mi, mo jáde sọ̀rọ̀ ara mi ni. Babaláwo ló jẹ́ kó yé mi pé tí n bá náà yá mi, n ò lè là.
Ẹ gbà mí, ẹ gbà mí o. Àwọn awo wo nu? Àwọn awo káwo wo? Irú ètùtù wo ló wù fún un? Bọ́rọ̀ èèyàn bá tiẹ̀ rí bákan, èèyàn lọ máa fi lọ àwọn alálẹ̀ lóòótọ́, ṣùgbọ́n irú àwọn babaláwo wo ni ó sọ wípé ìyé èèyàn ni kéèyàn ọ̀nà lẹ́gba kí téèyàn ó tó lè dáa? Ọ̀rọ̀ burúkú nu. Ṣé Ifá ló wí bẹ́ẹ̀ ni àbọ̀rùn mi là? Níbo lòun ti ríru eléyìí tó ń kì í fún ọ?
Bàbá mi.
Mọ́tà wò, dákun, ò ní ṣòfò ọmọ ara o. Pẹ̀lẹ́dọ̀ ẹ o, má jẹ́ kéṣù ó gborí ẹ̀mí rẹ, àbọ̀ ọ̀gbọ́n mi.
Àgbọ́yé bàbá.
Má jẹ́ káwọn kan ó ìyá wa kan, ìyá eléwé kọ́lọ́hún ọba mi ọ̀fọ̀run kẹ bí wọ́n mọ̀ sí lọ tan àwọn ọmọ rẹ̀ nu. Wọ́n bá ní ìyá alájẹ́ o, wípé àjẹ́ tó níhun àfìgbà tí ìyá bá kú kí wọn ó tó rí ṣe. Ǹjọ́ mọ̀ wípé bí àwọn kan nú àwọn ọmọ aláìnílàákàyè tọ́pọ́lọ́ rẹ̀ ti kú tí ò ronú kó tó wẹ̀yìn wò, lọ́ba yọ lọ lọ́lọ́ fún ìyá lọ́rùn pa. Ọ wá pé bo lọ̀rọ̀ rẹ̀ já sí. Ẹni tí ó sọ wípé òun wówó bí ìyá àwọn bá kú, wọ́n wà bí ẹ tì mọ́ látọdún náà dì sí tí èkó mẹ́ sórí ṣe báwọn ó pa yóò ń yà dànù. Ìyá tó gbàdúrà pé kó wọn máa jẹun ọmọ òun, ìwọ náà jẹun ọmọ o.
Àṣẹ bàbá.
Gbàdúrà kó rí ṣe, kó fún ìyá rẹ ní nǹkan, kó ṣàdúrà fún síkè iná bí àṣà Haúsá kò ní. Èṣù
Bàbá, mo ti gbọ́rọ̀ yín.
èṣù ò ní gbọ́wọ́ rẹ o.
Wọ́n tún máa rí yín bá. Ẹ ṣeun bàbá.
Ǹlẹ́ o.
Wọ́n máa rí yín.
Ẹ ifo mẹ́mi ni, kí ló dé? Bàbá mú mi ìgbà mélòó lèèyàn fi jìyà, kí ni fi ṣe ni lẹ́yìn ká tẹ́ra lẹ̀ olúwẹ̀ jìyà tẹ́ kódà pápá kan bá lè lọ sí kọ́ lọ sí níbi tí ń tẹ́ra lẹ̀ dé. Bẹ́ẹ̀ ni oògùn sàlóògùn sàbólògùn ti pè é.
Mo ti gbọ́.
Wá gbọ́, bọ́ba lùyà rẹ̀ taratara, ó lu eegun tààrà ni, ọ wá jẹ apá kan orun jẹ́gẹ́ kọ́ni ò lè tètè là.
Mo ti gbọ́ ìyá wa.
Ó rí ìpọ́n ni ó tètè ṣí fún ọ. Ìyá rẹ̀ ní ọ̀jẹ̀ ń bẹ̀ ń gbọ́ ọ̀nà bá là. Sẹ́mi tí mo jánà rẹ̀ yóò ní jẹ́ ń bẹ̀ wọ́n jẹ́ ń bẹ̀.
Fóṣù mẹ́sàn-án ó pọn mi fọdún 3.
Irú èsì wo ló ń retí lẹ́nu mi? Sọ̀rọ̀ létí wọ́n ń sọ lẹ́nu, ọ̀rọ̀ rẹ̀ rùn létí mi kò ṣeé gbọ́ ni.
Ah.
Gbọ́, èmi ń jáde lóde o. Bí bẹ́ẹ̀ kọ́ ń fi ọ́ sórí ìdúró, mo bá tèmi lọ o. Bọ́bá yẹn tọ́tọ̀ ń lọ kọ́ bẹ́ẹ̀ mi tilẹ̀kùn o, èmi ń bá tèmi lọ.
Àmọ́ ìyá mi, nítorí ní kí n ṣe n ò lè ṣe.
Tó ò lè ṣe ń bẹ̀. Tọ́lẹ̀ mi ọmọ tó lé ń bi tán ní kò ṣe. Mo bí ọ léèrè, mo ní ṣoògùn owó wọn ní ọwọ́ àṣẹ ní onírọ́. Wọ́n ní ó ní ẹ̀yà ara èèyàn ní oníbẹ̀ẹ̀kọ́, ẹ̀yà ara tiẹ̀ náà fẹ́ lò onírárá. Mo tún wá bí ọ ní béèrè tí ó yẹ kémi ìyá rẹ gan bí ọ pé àbí wọ́n ní ọba ìyá rẹ lájọṣepọ̀ kó tó di pé ọ̀nà yìí là fún ọ ni oní kò rí bẹ́ẹ̀. Pé torí tó bá jẹ́ pé yùn náà sọ fún ọ, kémi náà lè lọ rè yọjú sí babaláwo kí n bẹ́ pọ́nà àbáyọ mi ìwò la tún lè rí. Bóyá kọ́tà mi ọ̀fẹ́ mi ara rẹ̀ lẹ́yìn mi ní fi ṣèyàn ṣebí lórí ọmọ mi ni oníbẹ̀ẹ̀kọ́. Ọwọ́ ní nǹkan ni o ṣe ò lè ṣe ẹ kúnú ìyá má ṣe má ṣe kó kúnú ìyá kí á tèmi ń bẹ̀. Má fi tiẹ̀ kó bá mi. Mo ti wí fọ́njọ́ ọmọ wálé yín, mo ní tó ọba ti kọ̀ tó o ṣe tí wọ́n ní o ṣe, gbàgbé pé oníyàá kan bì kan, èmi náà sì ti gbàgbé pé mo lọ́mọ kan bì kan, kí wàá tún ni.
Ìyá mi, nítorí ní ṣe ó ṣòro.
Ìyàntán láti pa lè dífá fún wọn lóde ìlú ńlá níbi wọ́n gbé bí olú lọ́mọ. Ọ̀rọ̀ rẹ fúyẹ́, ọ̀rọ̀ rẹ fúyẹ́. Ìyá rẹ yìí ń bẹ láyé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó o ṣe ń lọ ilé yìí, ó ń lọ rèé náà ìyá rẹ. Ọ̀nà tààrà bí ẹni tó mọ̀ rí. Ọgbọ́n báwọn nítorí lè yá fi ìṣòro rẹ nù.
Lórí ìṣàkúnlẹ̀ bọ̀ mi. Olóyún mi fóṣù mẹ́sàn-án ó pọn mi fọdún 3. Ohun tójú abiyamọ rí kò má kì í ṣe kéré mi.
Kí ẹ ti ẹ lọ yanjú ẹ̀ torí mo fẹ́ jáde nísìn.
Ìyẹn sì ní pẹ́ dé. Ìgbà tí ń bá ẹ dé, ẹ rí i dájú pé ẹ ti ṣe bùṣe. O ti gbọ́. Yanjú ẹ̀. Ó ti yọ báwọn. Mo lọ á lọ.
Nǹkan ti ṣẹlẹ̀, àmọ́ pé mo ti kú láàárọ̀ yìí.
Amúgbé.
Àmọ̀ pé ṣe kí ni? Èyí lọ mọ̀ sáwọn. Ẹ ṣé o ti wá yabẹ̀?
Báyìí mi ò lè yabẹ̀. Mo ní kókó wá jíṣẹ́ tẹ́ ẹran mi tó mọ̀ lọ ni.
Ó sì rí dájúdájú báyìí.
Kódà ẹ mọ̀ mo ra jọ́ gbọ́ wájú mi wọn kọjá. Kódà
Wọ́dọ́lé ìsọ̀pẹ́ ìsọ̀ jáde wọ́dọ́lé jáde jáde bẹ̀.
Ìdí ń tẹ̀lé yín. Irú kú wa lílé yìí lè dùn à. Irú kú wa tó wà lápò báyìí. Wọ́n mọ̀ jẹ́ àkútánù ìlú yìí, àfi kí ló wá dé ní gbogbo ìgbà.
Ẹ lẹ́ o.
Ẹ ra bàbá sọ́fọ́.
Ẹ lẹ́.
Ẹ lẹ́.
Èmi náà dé.
Kò sí o. Àmọ́ pé mà ní ìní wọ́n mọ̀ lókun mọ́júmọ́ yìí.
Àmọ́ pé èwo?
Àmọ́ pé kan náà nínú ìlú wa yìí.
Àmọ́ pé ìsàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá ṣe?
Òye wa ò tiẹ̀ sú mi gan. Ó sú mi àbírú kí wàá lélẹ́yìí ní gbogbo ìgbà.
Ẹ kú kọ́ lọ́rọ̀ yìí, ẹ kú kọ́ lọ́rọ̀ yìí. Ẹ má sunkún mọ́. Èmi ní kí n gba wájú ta lé yín, kí n dọ́dọ̀ ìjọ olóbì ni. Kí n lọ rèé robì kó tó di pé n ó sùn ni mo fi rí yín báyìí. Ọlọ́run fẹ́ là yín nù. Ṣé rí ẹnìkan wà nù ìlú wa yìí? Sádíkù nu. Oògùn bá bo oògùn nu.
Irọ́ ni o.
Òní mú kú mọ́lẹ̀. Àwọn ọ̀dọ́ tẹ́ rí tí wọn èkú, òní ń bá wọn ṣe nǹkan. Tó bá ti ṣe fún wọn báyìí, ikú rékété nu. Kò lè kú mọ́, owó ju ayé ni. Lẹ́yìn náà bá wá ju ayé, ẹ di méjì nu.
Ẹni ọmọ fọ̀rọ̀ ju ayé kú.
Ṣé ẹ rí ìtẹ́ wàá ṣe fún mi rè? Èmi ò ní lè mú yín débẹ̀ torí ìyàwó ilé ni yín. Kọ́ mọ́ dàbí pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń wàá júwe bẹ̀. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ ní látọ̀dọ̀ mi ni. Tẹ́ bá ti ní látọ̀dọ̀ mi, yóò ṣe yín dáadáa. Ẹ mọ́lé bàbá Balógun.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Bàbá Balógun. Sẹ́yìn tẹ́ bá ti wá délé bàbá Balógun, ilé ẹmu kan wà ní ẹ̀gbẹ́ rẹ̀ báyìí. Sẹ́yìn ilé ẹmu, ẹ wàá kọ ẹ̀yìn sí. Tẹ́ bá ti kọ ẹ̀yìn sí báyìí, tẹ́ kọ ẹ̀yìn sí ilé ẹmu báyìí. Ìsàlẹ̀ tẹ́ ń wò dòó báyìí, ilé Sádíkù nu.
Sóńtọ̀ ń ṣẹ̀ṣẹ̀ dé náà lùwà yìí ni àbí ọmọ àbáwá yìí náà?
Ẹ dá àyàn mọ́ ni. Bẹ́ẹ̀ bá mọ Sádíkù ni, ẹ ní ṣẹ̀ṣẹ̀ mọ béèrè pé ṣé inú ìlú wa yìí ni. Inú ìlú wa yìí ni. Orí ló fi rìn wọ ìlú yìí, kìí ṣe ẹsẹ̀. Ó gbéra rẹ̀ pamọ́ ni, àsìkò wá dé tó wá gbéra rẹ̀ jáde. Oògùn ló bá ọmọ tí kú ń jẹ, ọmọ tí kú ń mu, ọmọ gbà tí kú ń sùn, ọmọ gbà tí kú ń jí. Tó bá ní kú jókòó, ikú ó jókòó ni.
Irọ́ ni o.
Kí lẹ fi ń ṣeré?
Bí n bá ti débẹ̀ sí n bá sá ti bèrè bàbá Sádíkù.
Tẹ̀sí fi bẹ́ẹ̀ mi jẹ, ẹ kù mọ́ ti yín nu, ẹ wá mówó díẹ̀ dání o.
Ó tún láwó lọ.
Kò ní, ẹ̀mí ò ní la owó lọ. Ẹ ti owó yín mú ẹjọ́ mi lẹ̀.
Ẹ ọjà díẹ̀ ló wà ní
Àbí ẹ kàn mú iye díẹ̀ dání, bẹ́ẹ̀ bá ti wá débẹ̀ tíṣẹ̀ ṣe, ẹ má gbàgbé mi náà.
ààyè nígbà ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ní kúkú yà.
Ẹnu fífún èdún yànmùyànmù. Ẹ mo ṣàlóògùn. Ẹ̀mí ẹ̀yin náà ní kú o.
Ẹ ṣeun o, ẹ ṣé o.
Ọ̀kàrẹ̀ àkú ètò, àkú ètò, àdúpẹ́. Bó ṣe rí nu òkú mọ́ o, ẹ̀mí rẹ ti dè òkú mọ́. Bọ́ ọba rí kú mọ́ lójú, bí ọba ṣe bà lásán, ibà lásán, pàjá fún mi wọ́n jẹ́. Kò sí nǹkan kan sí kú lójú rẹ̀, àtìrò ló wà bẹ́ẹ̀, kò sí.
Ìròyìn yín báyìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe bá.
Má ṣe ròyìn mi lọ bá mi. Ọmọ burúkú, ìwọ náà ti kó eré burúkú wá, eré burúkú ló kó wá fún mi.
N ò dẹrùn.
Ìjà rí ọ̀dẹ́rù, àdúpẹ́, àdúpẹ́. Ìwọ wàá kú mọ́ o.
Kò sí kú lójú mi.
Kò sí kú lójú rẹ, tìró lọ́wọ́ mi.
Irọ́ ni.
Sọ wá rí tí ọba ṣe bà lásán, tó ọba ṣe bà lásán, pàjá fún mi wọ́n jẹ. Ikú ò tó bẹ́ẹ̀. Ní ọjọ́ tí ikú sẹ̀mí, ọjọ́ méje méje mẹ́lẹ̀.
Ẹ mọ jaja. Ṣé pẹ̀ mọ jaja?
Agbára tún máa rí mi.
Ètò mọ rí.
Bí kò ọmọ náà wọlé. Àdúpẹ́, àdúpẹ́, ọ̀dà ọ̀ tún máa padà wá o.
Ó dá mọ rí wa.
Òye ọ̀kàrẹ̀ sọ́fọ́mù tó dà wá lọ́tẹ̀.
A tún mọ ríra.
Àdúpẹ́, sọ́fọ́mù tó dà wá.
Ó ti jẹ́ nù ọmọ dára.
Àdìó, Ṣé pé o sọ̀rọ̀ yìí fún ìyá mi rẹ? Ó dà, kí ni ìyá wa sọ ńgbà tó sọ fún wọn?
Ṣe ni ìyá mi ń sunkún, èmi náà ń sunkún ni. Ṣó wá dáa kí ìyá mi máa sunkún lórí ọ̀rọ̀ mi? Ṣé o ti rí ní tàjílé dálẹ̀ báyìí?
Ẹbí ìyá náà kọ́ ẹ, abiyamọ ni ìyá, abiyamọ ni wọ́n.
Ó sú mi, mi ò mọ tí mo lè ṣe mọ́.
Ẹ ẹ ẹ dúró mi padà. Ibo ló ń sá lọ? Kí ni í ṣe ọ́?
Rárá, bí mo ṣe ń lọ náà ni mo ń lọ náà, mò ń bọ̀ náà ni mo ṣe ń lọ náà mò ń bọ̀.
Ìwọ ń lọ, ìwọ ń bọ̀. Nígbà tó o fojú kàn mí, o wá yí padà, o fẹ́ mọ́ sá lọ. Kí ló dé?
Kọ́mọ́ bá sí láburú, kọ́mọ́ bá sí nǹkan, kọ́mọ́ bá sí láburú náà ni.
Arákùnrin, wò mí, fọkàn rẹ balẹ̀. Bó o bá rí mi mọ́ sá fún mi. Ara ìbára ajá, ọ̀rẹ́ ara là á ṣe. Rárá o, èmi náà ìṣẹ́ni yẹpẹrẹ, wọn ì sì ìṣẹ́ni tó burú. Ó kàn jẹ́ pé paramọ́lẹ̀ mi ó kọ̀rọ̀ wọ̀ sí ni. Ṣé o jẹ́ gbì ni? Ẹni tí ò jẹ́ gbì ò lè kú gbì. Fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ní wúrà bàbá ní jígí. Ọmọ ronú o, ìwọ náà máa bímọ. Ohun tá a bá ṣe sílẹ̀ lónìí, ó máa di tán bó dọ̀la, ẹ̀san á ké.
Àṣé òótọ́ lòwe àgbà tó sọ pé kò ṣe ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀.
Èmi ò
Gbogbo ọlọ́gbọ́n ayé péjọ, wọn ò róògùn àbámọ̀ ṣe. Ẹ̀san, àṣẹ̀san kì í kú kì í sá. Àsóòótọ́ ni wọ́n wí pé Olódùmarè ò bímọ ṣùgbọ́n bí ẹ̀san. Mo torí ìfẹ́,
kúnlẹ̀ bọ̀ mí.
mo fègún burúkú lọ́lẹ̀.
Màmá,
Ìfẹ́ ọ̀nà ẹ wá òbí tó bá mi dé. Ìfẹ́ ọ̀nì ò bá mi lọ yóò gbó mi o.
èmi ò máa ní ṣe yá mi.
Iwájú ò ṣe é lọ,
Ọmọ tí màmá ń bá wí tó ń warùn ó máa parun ni.
ẹ̀yìn ò ṣe é padà sí.
Èpè abiyamọ kò ní já mi o.
Ẹ̀san.
Màmá,
Mo ti fi ṣèyàwó yìí o.
ìyá lórí ìṣàkúnlẹ̀ bọ̀ mí.
Olódùmarè o.
Màmá, ìyá lórí ìṣàkúnlẹ̀ bọ̀ mí. Èpè abiyamọ kò ní já mi o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ohun tá a ṣe lánàá ń bọ̀ wá dìtàn. Rántí kó máa bímọ o. Kó tó hùwà sí màmá rẹ̀. Ìyẹn 20 ọdún. Ṣe ní ń jóni lẹ́nu fẹ́lifẹ́li fẹ́lifẹ́li. Tó bá ti gbàgbé. Yé ẹ̀san ẹ̀kẹ́.
Ẹ wá yá wa.
Ǹlẹ́ bàbá mi, dákun, délẹ̀ délẹ̀ bàbá mi.
Kí ni kí fi ṣe òyà wa?
O tún béèrè béèrè lọ́rùn lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, lórí ọ̀rọ̀ ìyá rẹ tí wọ́n ní olù sórí ẹgbà yìí látòrí títí désàlẹ̀, ó jẹ́ kó hàn lára rẹ̀, tẹ́gùntẹ́gùn ló fi lù ú kọ́nà rẹ̀ lè tètè là ní o. Ṣé o ti gbọ́? Àbó lè ṣe báńkẹ́ gbà mí, báńkẹ́ gbà mí, báńkẹ́ gbà mí, ẹgbà tí jọ́nà ọ̀la rèé.
Mo ti gbọ́.
Sàbólógùn ti pé o, ìwọ mọ̀ pé bọ́ bá ṣe ní ìsìn tọ́nà ńlá tọ́nà sí wọ́n jẹ́ ń bẹ̀. Ìwọ fúnra rẹ ó gbádùn ara rẹ, ìyá rẹ gan ó gbádùn ara rẹ, kò ní mọ̀ pé olùhùn mọ́ aya rẹ gan gbà. Àmọ́ bàbá lè ṣe, ṣé kí n gbọ́ ọmọ tèmi padà? Àkọ́ ṣé ń gbọ́ ọmọ tèmi padà? À ń torí ìjàjà ọ̀jà ní títa níjà lẹ́kìn kò léwu. Ṣé mi nìkan ni kẹ́ni ni àbò ní gbádùn ara rẹ bó bá dé?
Ṣé kí n máa lọ àbí kí n dúró kó bá ń gbẹ́gbà mi?
Ṣùgbọ́n ìyá wa, ẹ ṣé o.
Ọ̀ní ó ṣe ọ̀nì ọ̀la fún yín o.
Àṣẹ o. Kí n lù yá mi.
Máa gbọ́ o, èrè òtélú.
Ifá máa gbọ́ o, èrè òtélú.
Ọ̀pẹ máa gbọ́ mèsì kàràbà.
Ẹ máa gbọ́ o.
Mèsì kàràbà.
Mèsì kàràbà.
Akọ́nilọ́rọ̀ bí iye kan ẹni.
Akọ́nilọ́rọ̀ bí iye kan ẹni.
Ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ kì í jùjì àjì àwọ́dò.
Ọ̀pọ̀ ọmọ tí ń jùjì àjì àwọ́dò.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ.
Àbọ̀rọ̀ àbọ̀yé lè fáwọn. Ẹ lẹ́ ọ.
Ah, máa wọlé
Ẹ àdúpẹ́ àdúpẹ́.
Ẹ̀rín tó yàyà ẹ̀rín lẹ́nu rẹ.
Eré ló ẹsẹ̀ ẹsẹ̀ ẹ̀yìn. Bàbá ẹ̀yin mọ̀mọ́ wá rí. Èmi wò pé lórí àwọn èèyàn mi tí wọ́n jókòó yìí ni mo fi ní.
Tó o bá bá mi lé àwọn náà ló bá.
Ọ̀dà èmi náà tiẹ̀ rí pé ọkùnrin làwọn náà. Àdúpẹ́ àdúpẹ́. Ẹ̀yin bàbá, ní tí mo á rí yín fún kò ní pé ẹ̀yin mo fẹ́ egbògi ọkùnrin tó ní agbára gan, débi pé tí ọkùnrin bá gbèlúra tó bá kọlu obìnrin báyìí, obìnrin wọn mọ̀ pé òun ṣàárẹ̀ àbí kí nǹkan ṣe àbí kó wá bí wọ́ọ̀kì sí. Torí pé tí èèyàn bá ti ń jẹ́ báyìí kó sì máa délẹ̀, kóbìnrin ó sì máa mọ̀ pé nǹkan bá òun àbí nǹkan rọ́ọ̀lù òun, irú ẹ̀ mọ́ fẹ́. Àwọn obìnrin pọ̀ ń ta téèyàn lè lóru ẹ̀ fún lóríṣiríṣi, òun ló dé kí n wá dọ̀ yín.
Bàbá o sì fẹ́ mọ̀ pé ayé ara rẹ ló fẹ́ bàjẹ́. Ayé ara rẹ ló fẹ́ bàjẹ́ báwọn. Ihò dúdú tó bá sì rí inú rẹ̀. Kí ló mọ̀ tó bá ń bẹ̀? Ó dìbò bá jáde tán tó kíra rẹ kó o. Ìyá ní í ṣe ọ́ báyìí wọ ọkùnrin. Irú ìgbésí ayé wo ló ń lò? Wo bí o, ojú mi dáadáa o. Wọ́n déwájú mi láti béèrè irú nǹkan tó jọ mọ́ báwọn mọ́ o. Èmi ṣe babaláwo tí ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ o. Ọgbọ́n báwọn tó bá jẹ́ pé o ti níyàwó nílé ìsìn ni wọ́n wọlé báyìí wọ́n gbé fún ọ ni. O níyàwó nílé wàtàwò wàtàwò tó wàtàwò tó kiri kan. Má dẹ̀yìn mọ́ o.
Ọ̀dà ẹ ṣeun ẹ ṣeun, ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Akílẹ̀ akílẹ̀ mo bá kí dánidání, àbẹ́ ìwọ́n tó wá béèrè kòkòrò bí ilé òògùn tí ó fi ṣiṣẹ́ tí ó fi lówó lọ. Ilé ayé ṣe rí ẹ̀rí rẹ̀ láyé yín, ẹ má bá wọn dánwó àṣà bẹ́ẹ̀ wò. Ẹ̀gbọ́n, ẹ má bá wọn dánwó àṣà bẹ́ẹ̀ wò. Ṣé ẹ rí tí ń wá oògùn fún yìí?
Ojú abiyamọ rí
Ẹ dárayá.
kò má kì í ṣe kéré mi.
Àdìó, dákun ọkọ mi, wọ́n ṣe tí Ifá ní kó o ṣe.
Mélòó wá la fẹ́ wí nínú eyín ẹni pèlè o.
Àdìó, ṣe tí Ifá ní kó o ṣe kó lè rọ́nà lọ.
Màmá lórí ṣàkúnlẹ̀ bọ̀
Ìyá mi, ẹ̀yin lẹ bí mi, mi lè ṣe é.
Àkókò péréte ló kù fún mi, dákun ọkọ mi.
èmi ò máa ní ṣe yà.
Ṣe tí Ifá ní o ṣe, dákun, dákun.
Ọmọ tí màmá bá wí tó wà rùn ó wá parun
Ìyá mi, ẹ dárayá ni, ẹ ṣàánú mi, ẹ pẹ̀lẹ́.
èpè abiyamọ kò ní já mi o.
Ìyá mi,
Ah, ah,
Màmá
Àdìó, dákun.
ìyá lórí ṣàkúnlẹ̀ bọ̀ mi.
ìyá mi, ìyá mi, ah, ìyá mi,
Màmá
ìyá mi,
ìyá lórí ṣàkúnlẹ̀ bọ̀ mi.
ìyá mi.
Èpè abiyamọ kò ní já mi o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ohun tá a ṣe lánàá ń bọ̀ wá dìtàn. Rántí pé ó máa bímọ o.
Sádíkù, jáde ta oje, jáde ta.
Sọ́fọ́ àwọn dà?
Àwọn wo?
Òòrùn yẹn kó wa ní sọ́wọ́ rí ọ̀bẹ ni.
Kí ni kí mò ń kó? Kò sí nǹkan kan kó nǹkan kan mọ́.
Ṣé mo ti ní méjì ń dùn mọ́ mi kó jẹ́ mẹ́ta kó kárí?
Kó jẹ́ mẹ́ta, kó jẹ́ mẹ́rin. Ò ń dá nǹkan jẹ, ò ń dá gbogbo ẹ̀ jẹ, ò ń wá gbogbo ẹ̀ mọ́ yá. Ṣé wọ́n forí tèmi run mú ni?
Sówó ṣe bí látìgbà tí wọ́n ṣe tẹ́ ń bá ti gún ọ tán, ṣé báwọn náà ń ká sọ fún ọ, ìwọ náà sà ń pààrọ̀ aṣọ, kí wàá ní wàhálà tó bá wọn.
Ìwọ aládàá nìkan jẹ. Wo nǹkó nǹkan kan wá mọ́. Kó ń kálukú wà lórí ọwọ́ rẹ̀ ni.
Kí ni ń bẹ lábẹ́ rẹ tó fi gún wọn? Ṣé èmi tí mò ń rọ̀ gẹ̀dẹ̀ ìní jèrè àbí gbogbo ọ̀gẹ̀dẹ̀ tí mo rọ̀ owó kí mo fi rà?
Ọmọ tó burú mbẹ̀, á kọ́ ọmọ wa, a ní tá a bá ti rí ká máa sá méjì. Ìwọ wàá máa sọ pé rúmọlẹ̀ ní ọmọ gbowó, ọmọ kì wọ́n mọ́lẹ̀, ọmọ fún wọn lákọ̀ ọ̀gẹ̀dẹ̀. Ṣé èmi ọ̀ máa kọ ọ̀gẹ̀dẹ̀ fún wọn?
Kí ni ń bẹ lábẹ́ rẹ tó fi gún wọn? Ṣé èmi tí mò ń rọ̀ gẹ̀dẹ̀ ìní jèrè àbí gbogbo ọ̀gẹ̀dẹ̀ tí mo rọ̀ owó kí mo fi rà?
Àbọ̀ wá bọ̀ dé mọ́ sórí ẹnu tí mo fi sọ pé adé rẹ gún náà ní fi sọ pádé rẹ o.
Ọmọ bàbí jẹ́ sófó èmi mà ní. Èmi.
Bẹ́ẹ̀.
Wọ́n ṣe jánu.
Àìsẹ̀ bẹ̀rẹ̀.
Èmi àti ẹ.
Ìjọ 7 péré ló kù fún ọ.
Mo di sí ìjọ mẹ́ta. Ìjọ mẹ́ta péré ló kù fún ọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ọ̀dà yẹn mọ̀.
Èmi mà ní.
Ìwọ wo lọ bèrè lọ́wọ́ abẹ́fẹ́lẹ́ lórí igi àánú. Yóò sọ fún ọ bí mo ṣe jẹ́ kọjá dóró ẹ̀wò lásà.
Ọ̀dà mo ti gbọ́.
Ọ̀ya kàkà sí mi.
Ìyá lóríṣà kúnlẹ̀ bọ̀ mi. Màmá.
Kí ló tún dé? Kò wá tán. Ó tán bí òtó. Bóyá ìyá rẹ̀ ti bébí ìyá rẹ̀ ti kú. Ó ṣáà ti kú, owó ti tán, ọlá ti tán, kò sí nǹkan kan fún ọmọ.
Jẹ́ ń sọ̀rọ̀.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kí ló ní lẹ́nu tó fẹ́ sọ? Bẹ́ẹ̀ bá gidi inú agídí ọkàn ló bá tiẹ̀ jẹ́ ló bá wa débi tá a dé. Kí ìyá rẹ̀ tó kú, kó o kàn mú ẹgbà, kó o mú pankẹ́rẹ́, kó o kàn fi nà ìyá rẹ̀ tán, kó o kàn nà ká fi lówó.
Ajílé yóò dà.
Dákúdákúdá jẹ́ sọ̀rọ̀, kó dákẹ́ kó jẹ́ sọ̀rọ̀. Ìgbà tó wà náà yà wá ń sìn, kí ló tún kù? Ó wà lẹ́yà, ó yá, ó wà ní fọnáfọ́sùn, ó fọ́ nǹkan kan. Ọkọ̀ sáà wà náà ni, ó sáà wà náà ayé, ọkọ̀ sáà wà náà ni.
Ajílé.
Ìwọ ló fẹ́ kankan ju ògbókò àwọn lọ, ó tún wá rí tó lè ṣe, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó lè ṣe, kó o mẹ́gbàá báyìí kó o fi nà yá wa nìkan. O lè ṣe. Dákun ní sìn kí wá ní ká ṣe.
Ajílé yóò dà.
Ó wá padà sọ́dọ̀ bàbá Fábáyì. Ó mọ̀ bóyá àtúnṣe wà bí ò ṣàtúnṣe. Bí bàbá Fábáyì lè ní ò ṣàtúnṣe wọ́n amẹ́lẹ́pọ̀ lèmi o, èmi ò wọlé lọ báyìí. Ń wà túgò mi fún wa bọ́ sí gbòòrò. So òsìgbò tó lẹ́mi ò lè wá kú, n ò lè wá kú sínú ìyà, n ò lè wá kú sínú ìṣẹ́. Mo jí lé mi tó rọrí mi kó tó fẹ́ mi, mo jí lé mi rárá.
Ajílé.
Lẹ́yìn kẹ́yẹ́ kókó wájú mi dání. Jílé kọ̀, jílé ni, mo jílé, mo jílé lọ, mo jílé lọ, báyìí mo jílé lọ, ọ̀ ní wábi jílé sí, òrílé jí láti jọ yìí. Kíni, kíni, bàbá, kíni, òrílé kankan jí, ìyá rẹ̀ wá lọ tó yẹ kó mú káfí lówó, kó kàn nà yá, kó mú pakẹ́rẹ́, pakẹ́rẹ́ kó fi nà yá káfí lówó, òrí yàrá títí títí tọ́wọ́ fi lọ́mọ lọ́wọ́, owó wa lọ gbogbo ẹ̀ lọ́mọ lọ́wọ́, òrí kankan sí, ọkọ̀ sá wà náà ni.
Àjílé tó fọwọ́ gún mi.
Inú ìní fọwọ́ gún ọ ní mù, ẹ dákun sọkọ ní ọkọ̀ bá gẹ́, ọkọ̀ tó pé gbogbo owó tí mo ní láyè mi wọ́n mo fi sìn. Bí mo lọ́dọ̀ yá mi bí mo bá dé, gbogbo tó bá fún mi wọ́n mo fi sìn. Kò sí kókó, kò sí nǹkan kan. Bí mo gba gbogbo owó èṣù, gbèsè láti san. Bó bá padà dílé mi, bó bá padà dílé mi, bó padà dílé mi, ọmọ tó kàn.
Èmi náà. Ṣé ò wá ti bọ́ mọ́ ń lọ́wọ́ báyìí? Wọ́n bá mi sọ̀rọ̀ títí wọn ò gbọ́. Wọ́n ní ìnàyà mo kọ̀ jálẹ̀, ikú wá gbàyà lọ́wọ́ mi. Kí ni mo fẹ́ ṣe? Ṣé tèmi ò ti gbé báyìí?
Mọ́tàkẹ́ta. Jọ́tà kẹta. Jọ́tà kẹta. Jọ́tà kẹta.
Sọ́bọ̀ sọ́bọ̀ mo sọ fún ọlọ́jọ́ tó ọmọ mi wá.
Kí ni í ṣe ọ́?
Rárá, mo ṣe ń lọ náà ni mo ń lọ náà mò ń bọ̀ náà ni mo ṣe ń lọ náà mò ń bọ̀.
Ìwọ ń lọ, ìwọ ń bọ̀. Nígbà tó o fojú kàn mí, o wá yí padà, o fẹ́ mọ́ sá lọ. Kí ló dé?
Kọ́mọ́ bá sí láburú, kọ́mọ́ bá sí nǹkan, kọ́mọ́ bá sí láburú náà ni.
Arákùnrin, wò mí, fọkàn rẹ balẹ̀. Bó o bá rí mi mọ́ sá fún mi. Ara ìbára ajá, ọ̀rẹ́ ara là á ṣe. Rárá o, èmi náà iṣẹ́ ni yẹpẹrẹ, wọn èsì iṣẹ́ ni tó burú. Ó kàn jẹ́ pé paramọ́lẹ̀ mi ó kọ̀rọ̀ wọ̀ sí ni. Ṣé o jẹ́ gbì ni? Ẹni tí ò jẹ́ gbì ò lè kú gbì. Fọkàn rẹ balẹ̀.
Mo sọ fún mo ní mo pàdé bàbá rẹ̀ mọ́ ọ.
Sádíkù kìí ṣe bàbá rẹ̀.
Ológun bàbá ẹ.
Èmi tí mo na mọ́gùn lẹ̀ fún rè.
Ṣé bí mo bọ̀ sí ẹ?
Ṣé bọ́ ọlọ́ọ̀ lágbára ni. Ṣé bá a sì ti jọ sọ ìjọ mẹ́ta òní náà ló pé ìjọ mẹ́ta. Kí ni kọ́ mẹ́ta?
Ó tún mi láti rí.
Ilé káàmọ̀ bọ̀dá lágbára ni. Kí ni? Kí ni? Sádíkù. Àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin.
Ẹ dákun ṣàánú mi, ayé mi ti bàjẹ́.
Kí ni ń ṣẹlẹ̀?
Ìyá mi ti kú, wọn ò rọ́nà àbáyọ, wọn ò mọ̀nà àbáyọ, bàbá ẹ ṣàánú mi.
O sì rí iná tó ikú.
Bàbá wọn ò nà wọn kán tó kú.
Ṣé wọ́n ti sìnkú ẹ̀?
Wọn ò sìnkú ẹ̀ bàbá.
Tí wọn ò bá tí ì sìnkú ẹ̀ kó o yá tètè lọ rí iná o. Tó o bá rí iná tí wọ́n bá fi sìnkú ẹ̀, ó rí ní ẹran ńlẹ̀, ó pè lówó.
Ṣé tí n bá ti nù kú wọn, ṣáàbùṣe ti bùṣe bàbá ẹ dákun. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá.
Tá a bá ń tú odindi ọ̀rọ̀ fún wọn kì í tètè yé wọn bọ̀rọ̀. Ó dìgbà ọ̀rọ̀ bá so orí kodò nígbèésí ayé wọn kó tó máa yé wọn.
Lẹ́bọ̀ mi.
Yorùbá bá dààmú
Màmá, èmi ò máa níṣẹ́ yà mí. Ọmọ tí màmá ń bá wí tó wọ́n rùn kí ó máa parun ni. Èpè abiyamọ kò ní já mi o. Màmá, ìyá lórí ìṣàkúlẹ̀ bọ̀ mí. Màmá, ìyá lórí ìṣàkúlẹ̀ bọ̀ mí. Èpè abiyamọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run yọ ọ́, Ọlọ́run yọ ọ́. Tó bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá gbé sí ni, táwọn wí kọ́ làbá wí, táwọn wí kọ́ làbá wí. Ṣùgbọ́n o, ó ti dègún lórí rẹ̀.
Bàbá ẹ dákun, torí ègún náà mo ṣe ń sà.
Bẹ́ẹ̀ni, ègún náà ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ègún ló parí ẹ̀. Wọ́n dá ọ sáyé láti wá gbẹ̀san lára ìyá rẹ̀.
Kí ló dé ọ̀dá mi dúró pọ̀ Àbẹ̀ní?
Dá mi dúró pẹ̀ fún ìbùrú.
Ó sàdé bí mo ṣe ń ju òkúta tí mò ń ju lemọ́lemọ́lemọ́, mo súfèé súfèé gbẹnu ló ń ta mí.
Kí o rí bó ṣe ń jù kò sí owó mi, gbogbo ẹni mò ń gbọ́. Ṣé wàá rí bí bàbá mi ṣe ń sùn yíra padà, ní tún yíra padà? Bí mo ṣe wá rí pé ó ti sùn lọ, ìbá ní kí mo gbé wá wá bọ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí, bẹ́ẹ̀ tí ẹ rí olólùfẹ́ mi. Ṣùgbọ́n
Ṣé òun ti mọ nífẹ̀ẹ́ mi?
ìfẹ́ mi wo lọ ní Àbẹ̀ní?
Ọdún síbí, ọdún síbí, kí ló dé tó ń ṣe báyìí?
Kí ló dé tí ní ṣe báwọn?
Ṣé o rí mo nífẹ̀ẹ́ rẹ̀ tọkàntọkàn? Kódà bẹ́ẹ̀ ni, ṣé níbi tí mo nífẹ̀ẹ́ rẹ̀ tí kò bá fẹ́ pa ó pa bàbá mi ó tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni.
Tí ikú bá dé tó bá fẹ́ pa mí, ọ lè fẹ̀mí bàbá rẹ̀ lẹ̀.
Mo lè filẹ̀. Kí ikú ṣàtìmọ́ kan ló ń fẹ́ mi.
Kódà ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìfẹ́ mo rò pé ọgbẹ́ mi gẹ̀ẹ́sì áyán náà fẹ́ ni. Mo sì wá mọ̀ yìí pé wàyí o, ìfẹ́ yẹlé lọ nísìnyí kì í ṣe tàdàbà. Kódà inú mi ṣẹ̀ṣẹ̀ wá dùn sí ọ. Inú mi ṣẹ̀ṣẹ̀ wá dùn sí ọ. Mi gẹ́gẹ́ èmi náà wá ń fi ẹ̀mí tèmi náà kódà mo fi délẹ̀ fún ọ wípé tí ikú bá dé, ikú bá fẹ́ mú ìwọ náà lọ.
Ikú wa ti dé báyìí. Ẹ kò yí ẹ Abẹ́ní. Ọtí rí kú báyìí. Mọ́ sálọ́ọ̀bì kankan, ikú ti dé. Ń bẹ́nu àpò rẹ̀. Abẹ́ní o. Kí ni mo wí fún ọ́n pa arákùnrin?
Ẹni kó mọ̀ wà wọ́n.
Ń bolo wà yìí?
Ẹ mọ̀ bínú bàbá mi.
Onírìn eku. Wo bí eégún jẹ mí tí n bá tún fi ojú méjèèjì rí ẹ ní àgbàlá mi yìí, ilẹ̀ ó ga jù ọ lọ. Sórí kú tó ń wá òun, ojú ẹsẹ̀ ló sì rí. Ṣé wàá lójú tí mo dì í? Bí n bá ìlà, bí n bá bá ọ. Tó ló kù sí. Abẹ́ní padà, ìrìn eku yẹn mo fẹ́ rí. Ìrìn eku yẹn mo fẹ́ rí.
Àbẹ̀ní kí ni kí n wọ̀ ọ́ fún? Àkọ́kọ́ Tí mo wá sílé yín, ọmọ tí bàbá rẹ̀ ṣe fún mi o. Ìbọn ni bàbá rẹ̀ gbé, tí bàbá rẹ̀ kẹ́ nǹkan sí ńlá, ọpẹ́lọpẹ́ ayẹta. Tí ò bá ti pé àjẹsára táwọn òbí mi ti ṣe sí mi lára láti kékeré, wọ́n ti mọ̀ kí àwọn òbí mi. Ọjọ́ ìkejì ṣe bá dà paná ni bàbá rẹ̀ yọ sí mi, tí yín nǹkan mọ̀nà mọ̀nà mọ̀nà, ọpẹ́lọpẹ́ ẹsẹ̀ tí mo gbéra. Ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, kí ni mo mọ̀ tí ó ń bẹ lágbá abẹ́ agbádá bàbá rẹ̀? Ẹ́ ọ ti ní ònífẹ́ rẹ̀, ònífẹ́ rẹ̀. Tí mo bá nífẹ̀ẹ́ rẹ̀ ńkọ́, ṣé kí wọ́n mọ̀ kí àwọn òbí tèmi pé wọ́n kú ọ̀rọ̀ ọmọ ẹni?
Ṣáà gbogbo ayé ti mọ̀ ìyàwó eégún jẹ mí ni mímí nínú àbà yìí, kí ló dé? Má dúdú tì mí, ọkọ mi.
Nígbà tí mo wà láyé nu, Àbẹ̀ní, tí mo bá kú, tí mo bá kú, tí mo bá kú, Àbẹ̀ní, ó fẹ́ ọkùnrin tó tún dà jù mí lọ. Èmi náà fẹ́ gbègbè sí ayé, mo ti fẹ́ jẹ́ káwọn òbí mi jèrè mi o. Níbi tá a bọ̀rọ̀ dé o, bàbá rẹ ti mú àdá dání, ó sì ti já òkun fẹ́ wa pátì. Nígbà tó sì ti já òkun fẹ́ wa, kó ní kálukú gbalẹ̀ rẹ lókun. Bí bàbá rẹ ti fẹ́ jèrè rẹ, àwọn tèmi náà fẹ́ jèrè mi.
Ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Tí bàbá wa fẹ́ jẹ́ kí ìfẹ́ wa já, ọ̀nà àbáyọ kan ṣoṣo báyìí ló wà. Tó o bá lè fẹ̀mí bàbá rẹ lélẹ̀, yìí ló ti kú.
Mi ò lè pa bàbá mi nítorí kíni?
Tó o bá sà ti lè pa bàbá rẹ, ó sì lè pẹ̀fẹ́ tó wà láàrin wa. Tó o bá yìí ti pàfẹ́, kó ní kálukú máa lọ láyè ara tiẹ̀. Ẹ kò sábúrú, ṣèbó ẹsẹ̀ wá yé mi wà yìí ni pé gbogbo ìlérí tó ń ṣe fún mi látijọ́ yìí pé ikú tí ó bá pa mí, bó bá pa bàbá rẹ, kó dùn mọ́ ọ́nú. Ó ẹsẹ̀ wá yé mi wà yìí ni pé ọba arọ́ ló ń pa, àbí? Ẹ kò sábúrú, fọ́ọ̀mù bàbá rẹ.
Ọkọ mi, mi ò fẹ́ kífẹ́ mi kú, mi ò fẹ́ kífẹ́ mi kú, jọ̀ọ́.
Kí wàá lọ fẹ́ jẹ́ ǹsẹ̀?
Ó dà, mo ti gbọ́.
Àbẹ̀ní, ọtí gbọ́. Olólùfẹ́ mi o. Mo tẹ̀sẹ̀ gbà pé onífẹ̀ẹ́ mi lóòótọ́ ni. Kódà ọkàn tèmi gẹ́gẹ́ ń balẹ̀ ni. Ó wàá máa ń tà sí báyìí. Mo ní ọ̀rẹ́ kan tá a máa lò lẹ́yìn ikú wọ́n kàn mí. Èyí ò lè ló wáyé ìgbà fún ọ. Tó o lọ tó lọ fi nà bàbá rẹ̀. Tó o bá fi nà bàbá rẹ̀. Iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ọ̀run làgbà ní kì í kàn kì í bá tì. Àbẹ̀ní, ń dájú lọ́mọkùnrin ni ó yẹ kí n máa múrìn káàkiri, ṣùgbọ́n ń dájú lọ́mọkùnrin ní ẹ̀jẹ̀ yẹn máa ń ṣe mí láàánú. Lórí ṣùgbọ́n bọ́rọ̀ sí wá gbà kí náà mi lè yọ tán kí náà mi bọ́ náà mọ́rùn fún ọmọ ṣe ọ̀dọ̀ mi lọ́ọ́ sùn mọ́ jù. Ìfẹ́ rẹ ò lè kú mọ́ nígbà tí wọ́n ti gbà láti fẹ̀mí bàbá rẹ lẹ̀. Ọ̀ sùn ọ̀dọ̀ mi mọ́jú tó bá sì dárò la ń fún ọ ní tìbí tá a jọ sùn ọ lọ sí kan bàbá rẹ ló bá tán. Àbẹ̀ní olólùfẹ́ mi o, bóyá járe lé járe lé.
Ní látàlí àná kó má tí ì wọlé. Sọmọnu. Bó yọ̀ ń bì, mo wà ń bì, bó yọ̀ ń bì, mo wà ń bì. Pé látàlí àná kó máa bọ̀ láàárọ̀ yìí. Kí n má bínú pé kí ni? Ayé o. Ọ̀dọ̀ ọmọ olórí burúkú yẹn ló lọ sùn.
Mo mọ̀ pẹ̀lú olórí burúkú mọ́.
Kí ni kí n wá pè? Sórí kọ́mọkọ́ tó pa mí, èmi gan kọ́ pọ̀. Ọgbọ́n báwọn. Kọ́ tó kọ́. Nígbà tó pa mí mi ní pa. Ó nà mí. Ó gbọ́wọ́ sókè nà mí. Nà mí. Àbẹ̀ní wọ. Wá wo. Àbẹ̀ní ọmọ òṣèré ẹ̀ fún ọ. Àbẹ̀ní ọmọ òṣèré ẹ̀ fún ọ.
Kódà téèyàn bá gẹ̀ẹ́sìn nínú mi lónìí, kódà kà á kọsẹ̀.
Bẹ́ẹ̀ lórí nínú tèmi náà.
Àwẹ̀lé ṣé pọ́jọ́ òní ó padà wáyé?
Àbí?
Ìwọ náà wo nǹkan báyìí, sílẹ̀ yóò yí ọ.
Ó yẹ mí o.
Mo àwẹ̀ ní mọ̀ wálé, àwẹ̀ ní mọ̀ wálé, àwẹ̀ ní mọ̀ wálé, mọ̀ wálé. Sẹ́gbà tí wọn náà rí lẹ́yìn ìjọ ọkàn rẹ̀ balẹ̀, gbogbo ilé mo fi jẹ́ ọ yìí. Ń bọ̀ lónìí, ń bọ̀ lọ́la, ń ṣe kinní kan.
Mo ti ṣe ń tó ní í ṣe o. Ẹgbà tó fún mi ti fún mi bàbá mi, bàbá mi sì ti kú o.
Ẹ́ Àbẹ̀ní, ìwọ lọ gbẹ̀mí bàbá rẹ torí ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ̀ní ọmọ dájú.
Torí pé kọ́ ọ lè fẹ́ mi ọlẹ́gbẹ̀mí bàbá rẹ. Ó túmọ̀ sí pé tẹ́mi náà bá sí ọ, ikú pín tí báyìí lọ́ọ́ fi pa mí.
Ìkà ni ọ́. Eégúnjẹbí, kí ló ń ṣẹlẹ̀ bí?
Ìwọ ọmọ wòrán tiẹ̀ o. Ṣèbẹ́lẹ́dùn àlókò mi yọ. Ṣé obìnrin tẹ́mi ò bá gbélé rè? Torí ọ̀rọ̀ ọ̀fẹ́ lásán lásán tá a fi ṣàwàdà ìpè tó o bá lè gbẹ̀mí bàbá rẹ, èmi ò sọkọ fún ọ. Wọ́n wo jẹ́ ń sọ fún ọ tó o bá mọ̀ o, obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ àwẹ̀lé mi, òun rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yàn fún mi ni. A sì ti ń bẹ̀rẹ̀ àníyàn wa lọ. Ọlọ́run ṣe tiẹ̀ náà ní ọ̀run, Elédùà ó ṣe tiẹ̀ ọ̀run. Ìwọ lóhùn kò gbẹ̀mí bàbá rẹ̀, bóyá orí pọ́jọ́ bàbá rẹ̀ ti dáyé láyé, àbí àwẹ̀lé. Kí ni mo ṣe tí ò dá?
Ìkà ni ọ́ o.
Kí ni mo ṣe?
Ọ̀dàjú sì ni ọ pẹ̀lú.
Yé fún mi o, ikú ipa kíre, àìsàn ṣe kíre, ikú ìpẹta ló jẹ́. Àdó ìjà wọn. Àdó ẹ̀rọ.
Ìkà burúkú ọ̀dájú. Ó rí bó ṣe rí ni wọ́n bá pọn ẹran ìgbà gbogbo.
Bàbá, dákun, kí ni mo lè ṣe? Kí ló.
Tí n bá sọ fún ọ pé omi ń gbóná kó ní kí n lọ rè gbérú ẹ̀ wá, kò séwu fún ọ. Kó o ṣe pẹ̀lẹ́ ni o, kó o yá ṣe jẹ́jẹ́. Owó rẹ ti dé wàyí, ọrọ̀ rẹ ti dé, àwọn aráalé rẹ ọkọ̀ wá, ó lówó bí ọbẹ̀ rẹ́kẹ́. Ó yé ọba ọgbọ́n bá.
Àgbọ́yé bàbá, ẹ ṣeun o.
Mo kí yín.
Ẹ ṣeun yá wa.
Èyí dá báyìí àbí ọ̀dà?
Ó dáa.
Mo kí ọkọ ọmọ mi, mo kọ́ rẹ̀, mo sì kọ́ ọmọ mi náà. Okú àfaradà. Okú àfaradà. Ó sùúrù ni wọ́n ní ìjọba láwùsá. Ǹlẹ́ o. Èyí dá báyìí àbí ọ̀dà?
Ó dáa.
Níjọ́ kìíní àná lọ́lùyá rẹ̀, wọ́n ní sàbólògùn ti pè é. Nígbà bàbá wo ti sọ fún ọ pé lọ ṣe báyìí, lùyá rẹ̀ ọ̀ká gidi borí. Agídí kọ́ lọ́wọ́ lọ́rùn ohun tó wà nílẹ̀ yìí. Ńgbọ̀ wá gbọ́ nísìn, ọ̀nà ńlá àbọ̀ ní ọ̀la. Ta ni ó rí yín nísìn tí ò ní mọ̀ pé òun réèyàn? Á sì jọ láyé pẹ́ ni, á jọ jẹ́ pẹ́ ni.
Àmọ́ mo rò wípé kó mọ́ dègún, kó mọ́ dèpè sí mi lọ́rùn nígbà tán ní lọ́nà ìyá mi.
Ńgbọ̀ wá sàbẹ̀ nísìn, ọjẹ́ àbí ọ̀jẹ́?
Ìyá mi ló jẹ́.
Ọlá ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ ni. Ẹ̀mí gúngùn. Kò sí ìyá rẹ̀ mọ́ o. Ṣùgbọ́n èmi ni mo kò fún yín níyà. Èmi ni mo bí ọkọ, èmi mo bíyàwó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n sì jẹ́jẹ́ yín pẹ́. Àtọkọ àtìyàwó yín. Ẹ sì fi ara yí ọlá pẹ́. Máa jẹ, wọ́n máa jayé bó ti wù mí. Ìyá ẹ̀ ti bá tiẹ̀ lọ. Gbogbo ohun tó bá lẹ́tọ̀ọ́ sí ìyá rẹ̀, èmi ni. Yóò sì jẹ́ pẹ́. Ẹni ọba ní máa jẹ pẹ́. Ẹni ọba ní máa jẹ pẹ́ kì í san fẹsẹ̀, kì í wọ́ fọwọ́. Kókó ojú odò ẹ nísìnyí, ẹni ọba ní kí n má jẹ ọlá yín kò ní nísìnyí.
Àṣẹ o.
Màmá, ìyá lórí ṣàkúnlẹ̀ bọ̀ mi. Káyọ̀dé Timothy ló ní káfẹ́ yìí kọ́gbọ́n. Ó ní ẹ̀pẹ́ abiyamọ kọ́ ní ìjà mi o. Màmá, màmá lórí ṣàkúnlẹ̀ bọ̀ mi. Olóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọdún 3. Ohun tójú abiyamọ rí kò má kì í ṣe kéré mi. Mélòó wá la fẹ́ wí nínú eyín ẹ̀dí pèlè o. Màmá lórí ṣàkúnlẹ̀ bọ̀ mí. Màmá, èmi ò máa ní ṣe yà mí. Ọmọ tí màmá bá wí tó wọ́n rùn kí ó máa parun ni. Èpè abiyamọ kò ní já mi o. Màmá, ìyá lórí ìṣàkúnlẹ̀ bọ̀ mí. Màmá, ìyá lórí Làbọ̀ wá bá ohun tá a ṣe lánàá ń bọ̀ wá dìtàn. Rántí pé ó máa bímọ o, kó tó hùwà sí mọ̀mọ́ rẹ̀. Ìyẹn 20 ọdún ṣe ní ń jóni lẹ́nu fẹ́lifẹ́li fẹ́lifẹ́li. Tó bá ti gbàgbé